Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa, ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà lẹ́wà, a kú ọjọ́ ìsinmi. Ẹ̀yin èèyàn wa, Yorùbá Nation náà ṣì ni o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o, ní báyìí, Sultan Sokoto ó tún gba ìwọ̀sí mìíràn o. Bẹ́ẹ̀ ni, ó ti gba ìwọ̀sí mìíràn. Ẹ rí wo ní ilé ayé ta wà yìí, nǹkan kí nǹkan tó bá ń ṣe, ìwọ ṣáà gbìyànjú máa ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni, gbìyànjú kó máa ṣe dáadáa nítorí pé kò sẹ́ni tó mọ̀la. Tó bá dẹ̀ fẹ́ máa ṣe burúkú náà, continue. Á tó ẹ ti ń lọ̀rọ̀ àwọn ará bí. Ní báyìí, Sultan Sokoto ti jáde o, ó ti pariwo síta pé torí Ọlọ́run, ẹ má máa pe àwọn ẹ̀yà kan ní agbésùnmọ̀mí mọ́, pé kò dáa, pé kẹ̀kàn rí àwọn ẹ̀yà kan kẹ́ máa pè wọ́n lágbésùnmọ̀mí, kẹ́ kí gbogbo orílẹ̀-èdè máa pè wọ́n lágbésùnmọ̀mí. Tó má ti rí pé nǹkan burúkú kan ṣẹlẹ̀, àwọn ẹ̀yà yẹn ní orúkọ àwọn ẹ̀yà yẹn náà máa pariwo pé agbésùnmọ̀mí làwọn lè, àwọn lè lágbésùnmọ̀mí, àwọn lè lọ́ ń ba nǹkan jẹ́. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe ń pariwo pé Fúlàní ni, tó bá jíyàn gbé, a máa sáré pa fáwọn Fúlàní ni. Ṣé rọ́dẹ̀ ni? Kò ń ṣe rọ́ náà, kò ń ṣe rọ́ o. Sultan Sokoto ti jáde nítorí Ọlọ́run, kò dáa o. Ó ṣàǹrawọ́ ẹ̀bẹ̀ sáwọn ọmọ ìlú pé torí Ọlọ́run, pé ṣé a máa rí àwọn ọmọ Yorùbá kan ní pé ká máa pa ọmọ Yorùbá ní pé ẹ agbésùnmọ̀mí, ọ̀ ká máa pa ọmọ Yíbò lágbésùnmọ̀mí, pé kò dáa, pé ká má máa pe àwọn ẹ̀yà kankan ní agbésùnmọ̀mí, pé kò dáa, pé orúkọ yẹn, pé kí gbogbo wa pé ká change. Nǹkan tí Sultan Sokoto tó sọ rèé o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti dá lóhùn pé ọ̀gbẹ́ni, kí ló ń sọ náà? Kí ló ń sọ tí kò dùn lẹ́nu ẹ̀? Ṣòro báwa gọ̀ ni? Àwo gọ̀ pé gbogbo ènìyàn ló mọ̀ wípé àwọn Fúlàní, àwọn ẹ̀yà yín ẹ, àwọn àbúrò ẹ, àwọn ni wọ́n ń dà lúrú, àwọn ló ń dà gbòòrò rú. Kódà gan, ẹ̀yin gangan lẹ̀ ń gbowó fún wọn ẹ, àbí gbogbo àwọn irinṣẹ́ tí wọ́n fi ń ba gbogbo ìlú jẹ́, ta ló ń fún wọn? Níbo ló ti ń rówó? Ṣèbí ẹ̀yin náà ni, ẹ̀yin lẹ̀ ń fún wọn pé wo tó bá jẹ́ pé yẹn ni pé tiẹ̀ má tiẹ̀ gbẹ́nu lọ́bẹ̀ yẹn rárá. Nǹkan táwọn èèyàn sọ rèé o, pé ọ̀gbẹ́ni, má gbé ẹnu lọ́bẹ̀ yẹn rárá o, ẹ̀yin gangan lẹ̀ ń bàlú jẹ́. Pé tí Fúlàní tí kò bá ṣe pé Fúlàní tó ba ìlú jẹ́, pé ìlú ò bá má rí bóyá rí. Ká má lè ní pé ká tiẹ̀ nípa a fẹ́ lọ rí yàn láti Ọ̀ṣun dé Ìbàdàn, wọ́n á ti jí àwọn èèyàn gbé. Tó má ti mú wọn, àwọn náà lọ kún bẹ́ẹ̀, àwọn Fúlàní, ẹ̀yin náà lẹ́ ń gbé wọn wọlé. Àbẹ̀rù bá ti gbàgbé ni, àgbàgbé nígbà tẹ̀tẹ̀ ẹ kò pẹ́ náà tí wọ́n tiẹ̀ sọ àwọn Fúlàní tó pé àwọn ní Fúlàní káàkiri gbogbo àgbáyé, páwọn máa tó gbé wọn wá, páwọn máa tó gbé wọn wọnú Nàìjíríà. Gbogbo yẹn la gbàgbé. So má wàá sọ fún ọ torí pé election bọ̀ ń sìn, ó wá fẹ́ yọ orúkọ rẹ kúrò nínú black book, àbí kí ló ń pè pé kò ṣeé ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti jẹ́ kí Sultan Sokoto, wọ́n ti jẹ́ kó yé pé ọ̀gbẹ́ni, kájú kúrò ńbẹ̀, Fúlàní ni Fúlàní ó máa jẹ́, ẹ̀yin gangan la jínigbé, ẹ̀yin lẹ̀ ń ba ìlú jẹ́, ẹ̀yin lẹ̀ ń jí àwọn èèyàn gbé, ẹ̀yin lẹ̀ ń pa àwọn ènìyàn bó ṣe wù yín. Má wàá sọ kọ́kànbù fún wa rárá, àwọ̀ òkó yẹn jẹ. Ẹ̀yin èèyàn wa, Yorùbá Nation lọ́nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe yẹ́ ni o. Onto this one, Sultan cautions against ethnic labeling of bandits, and he said they should stop calling them criminals. Well, onto this one, according to the news, Sultan of Sokoto, Alhaji Abubakar Saad, has cautioned Nigerians against ethnic labeling of bandits and criminals, insisting that ascribing criminal activities to a particular tribe will trivialize the country's security challenge. According to him, Alhaji Sa'ad gave the caution yesterday at the 7th Executive Committee meeting of the Northern Traditional Rulers Council, NTRC, in Maiduguri, the Borno State capital. Well, whoever, according to him, he says, and I quote, "Whoever is a criminal is a criminal. Let us not tribalize criminality and let us not trivialize Criminality. Whether someone is Fulani, Yoruba or Kanuri, a criminal is a criminal, he mentioned. Okay, and then he urged Nigerians not to look at some ethnic groups as the bane of the nation's problem. The royal father said the Northern Traditional Rulers Council meeting with the theme "Enhance Security as a Panacea for Stability and the Development of the North" was organized to assess the security situation in the region and make recommendation to the government, according to what had been said. All right, ẹ̀yin èèyàn wa, ṣẹ́yìn náà ti gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti sọ̀rọ̀ pé ọ̀gbẹ́ni, gbogbo nǹkan tẹ́ ń sọ yìí kájú ń bẹ̀. Ọ̀pọ̀ gbogbo wa náà la mọ̀ pé Fúlàní àwọn gangan ni wàhálà wà ní ìlú yìí. According to Emmanuel, "Fulani are the problematic, sir. Speak the truth. Wọ́n ní ọ̀gbẹ́ni, sọ òótọ́ inú bẹ̀, ẹ̀yin gangan ni wàhálà wa. Pẹ̀yìn Fúlàní, ẹ̀yin ni wàhálà wa ní gbogbo Nàìjíríà tá a wà. Yes o, say the truth, call a spade a spade o, not to rigmarole with a word. I expect the Sultan to hit the nail by the head. Nigeria know who the invaders are. Say the truth, it will save the country a lot. Every region will be affected. That's serious. Nigerian youth need revolution. Oh, okay, according to Simon Oham. Okay, Oga, your agendas is to buy Nigerians. Your terrorists and your kingsmen are the ones that are sponsoring them. Okay, that's another one. Ṣẹ́yìn náà ti gbọ́. Fulanis are being called bandits, but they are not seeing it as a terrorist. Okay, according to Kalu Ugo, he say, "Must we no longer call a spade a spade as far as a killing are concerned in Nigeria? Stop this hypocrisy which have not helped anybody, sir. The day we get a fearless, detribalized and then incorruptible visionary leader, Nigeria will be great again." All right, okay, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin náà ti gbọ́. Now, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti jẹ́ kí wọ́n mọ̀ pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, bẹ́ẹ̀ ni bí gbogbo ẹ ṣe ń lọ yìí, àsìkò ti tó kí gbogbo wa kí a fi ìmọ̀ ṣọ̀kan. Bẹ́ẹ̀ ni kókó inú rẹ̀ ni wípé kí a pín ìlú yìí. Àti sọ́sọ́sọ́sọ́ àtúmọ̀màtúnṣọ náà ni kólúkálukú ló ń lọ tiẹ̀. Bẹ́ẹ̀ ni kólúkálukú ló ń lọ tiẹ̀, kólúkálukú gbalé bàbá rẹ̀ lọ. Àṣèdè kan náà, ìṣe wa ó yàtọ̀. Kí wàá ní kí ló dé? Ṣé dandan ni? Ṣé dandan ni o? Èèyàn kan tẹ sọ pé Sultan, ìwọ gan fúnra ẹ ó mọ bó ṣe ń lọ. Ìwọ gan mọ̀ pé àwọn Fúlàní, àwọn àbúrò ẹ, àwọn ẹ̀yà yín, ẹ̀yin lẹ̀ ń ba ìlú yìí jẹ́. Kí ló dé tí ò ṣe fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀? Pé ká dẹ̀ sọ fún yín o, tó bá wùn yín kẹ́ ní pé ẹ máa stop o, bó wùn yín kẹ́ ní ẹ̀ ní stop o. Nǹkan tó wà níbẹ̀ ni wípé láìpẹ́ láì jìnnà, Ọlọ́run máa fi ju títóbi rẹ̀, ó máa fi hàn gbogbo yín, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Wẹ́ ẹ̀yin èèyàn wa, Yorùbá Nation lọ́nà àbáyọ o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Bẹ́ẹ̀ ni o, àní rí ju báyìí lọ lórí eléyìí. Àwọn máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.